So kò kí n ṣe tuntun mọ́ pé Bàbá Ìjẹ̀ṣà ti dé láti prison. I made a video yesterday. I rejoiced with him, I celebrated with him, and the reason tí mo fi ṣe bẹ́ẹ̀ ni wípé à ń ṣe Ọlọ́run gan, ó ń dáríjìn wá. Ọlọ́run gan tá a dẹ̀ ń ṣẹ̀, ó ń nà wá ni, kò ń fi wá lékú lọ́wọ́, torí ó lóun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronú pìwàdà. Mo dẹ̀ believe wípé Bàbá Ìjẹ̀ṣà must have learnt a lot fún odindi ọdún 3 àti oṣù 4 tó fi wà ní custody. Ajá tó bá relé ẹkùn, àníyàn tó dáa ló bá lọ ní o, àníyàn tí ò dáa ló bá lọ ní o, ohun tó bá ṣàmú tó ti padà dé láyọ̀ àtàláfíà, ká kí ká yìn. Ìyẹn ni tí mo ṣe lánàá. Now, nínú fídíò eléyìí, I want to advise the four major actors nínú issue yìí. When I say the four major actors, I'm talking of Alice Iyabo Ojo, Yomi Fabiyi, Princess àti Baba Ìjẹ̀ṣà himself. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn gangan ni ajé gbogbo ọ̀rọ̀ yìí ló ṣílé lórí láti ìbẹ̀rẹ̀ títí dé ìparí, and I want to sincerely advise each of them gẹ́gẹ́ bó ṣe wà lọ́kàn mi láì fi ti ọ̀tẹ̀ kún. I'm going to start with Alice Iyabo Ojo. Àǹtí Ìyábọ̀, the truth ni wípé Ìyábọ̀ Òjó is a very good person. He is a good mother, torí it takes only èèyàn tó bá jẹ́ abiyamọ láti lè ràdọ̀bò àwọn ọmọ tí kò tiẹ̀ ń ṣe ọmọ tiẹ̀, láti try láti fẹ́ dáàbò bò wọ́n. Abiyamọ ló máa ń ṣe bẹ́ẹ̀. Ọmọ tá à ń sọ yìí tó sọ Ìyábọ̀ Òjó di ọ̀tá ọ̀pọ̀lọpọ̀ èèyàn, kò ń ṣọmọ Ìyábọ̀, ṣùgbọ́n at least ọmọ kan ni, èèyàn kan ló bí. Òun ni ìjà tí Ìyábọ̀ Òjó tó ń jà. Tá a bá dẹ̀ ní ká fi gbogbo ẹnu sọ, ká sọ òótọ́ ọ̀rọ̀ bẹ̀, up until this moment, mi ò tí ì rí nǹkan kan tí Ìyábọ̀ Òjó tó ṣe nínú ohun tó wà nílẹ̀ yìí tí ò dáa. Èmi lèmi ń sọ o. Fine, she could have gone too far wípé, ah, alẹ́ ní iṣẹ́ ó máa jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀. Ìtara ọmọ ni. Ẹni tó bá ní ọmọ obìnrin á mọ̀ wípé àwọn ọmọbìnrin nílò ìdáàbòbò. Béèyàn ò lọ́mọbìnrin náà, bó ṣe ọmọkùnrin lóní tàbí mixture ọmọkùnrin àti ọmọbìnrin, ọmọdé ṣá, wọ́n nílò ìdáàbòbò. So anybody tó bá ń rí Ìyábọ̀ Òjó as wípé ohun tó ṣe ò dáa, ẹni yẹn gangan ni kẹ́ ẹ jẹ́ ká check. Ìyábọ̀ Òjó dúró with her full chest. Òkúkú ń ṣe pé bóyá òun àti Bàbá Ìjẹ̀ṣà ti níjà kankan tẹ́lẹ̀, àbí ṣó ti wà in public domain tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé Ìyábọ̀ Òjó àti Bàbá Ìjẹ̀ṣà wọ́n ń beef ara wọn tàbí wọ́n ń jà, ká bá sọ pé yẹn ni Ìyábọ̀ Òjó fẹ́ lò láti yòró ẹ̀. But the truth of the matter ni wípé ó rí nǹkan tí ò dáa láwùjọ and she stood against it, wípé ẹnikẹ́ni tó bá ṣe irú nǹkan báyìí, ó yẹ kó jìyà ẹ̀. Ọ̀rọ̀ táwọn èèyàn wá ń gbé káàkiri pé Ìyábọ̀ Òjó ó ní tí Bàbá Ìjẹ̀ṣà bá bọ́ta, òun máa ta lé òun, kò ṣe make statement yẹn. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tọ́rọ̀ yìí ti ń lọ ló ti make statement yẹn wípé tí anybody bá lo agbára, ọwọ́ agbára láti make sure pé Bàbá Ìjẹ̀ṣà ó jáde láì jìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n fi ẹ̀sùn ẹ̀ kàn, òun á ta lé òun láti bónítọ̀ òun ṣẹjọ́, láti rí wípé òun rán Bàbá Ìjẹ̀ṣà padà lọ síbẹ̀. Ní tó ń try láti sọ ńgbà yẹn nìyẹn. Tó Bàbá Ìjẹ̀ṣà dẹ̀ ti lọ, ó ti bọ̀. Advice mi fún Ìyábọ̀ Òjó ni wípé kí wọ́n jẹ́ kí oògùn omi ọdún láti Friday tọ́rọ̀ yìí ti ń já rìnrìn nílẹ̀ kan ti fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ o. Mi ò rí kí Ìyábọ̀ Òjó ti ṣe fídíò kan láti go against bí wọ́n ṣe fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀. I like that. So my advice for her ni wípé she has fought a good fight. Now Bàbá Ìjẹ̀ṣà ti lọ, ó ti bọ̀, ó ti learn. I believe that he must have learnt. So ẹ fi ọ̀gbẹ́ni yẹn lẹ̀, ẹ jẹ́ kí ó jayé orí ẹ̀. Ìwọ̀nba tó kù nínú ìgbésí ayé ẹ̀ tó fẹ́ lò, kó lò pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, kí wọ́n má tún gbìyànjú láti drag ẹ̀ mọ́. Let the sleeping dog lie ti Ìyábọ̀ Òjó nìyẹn. Now for Yomi Fabiyi, I know Mr. Yomi Fabiyi to be someone that always fights for the oppressed, just like Ìyábọ̀ Òjó. Àwọn méjèèjì, wọn ò kàn jọ agree lórí nǹkan kan ni, ṣùgbọ́n bákan náà lọ́lọ́run dá àwọn méjèèjì. But Yomi Fabiyi should be very careful láti má send wrong signal, because gbogbo ohun tí Yomi Fabiyi ti ń ṣe láti bí ọjọ́ 2 sẹ́yìn, it's like trying to let people think that Baba Ìjẹ̀ṣà was not guilty. Baba Ìjẹ̀ṣà was guilty o. Ohun tó fi mú ilé ẹjọ́ State High Court tí wọ́n sentence ẹ̀ pó guilty, tí wọ́n tún appeal ẹ̀, tí appeal court ò sọ wípé kò guilty, ó mean pó guilty nìyẹn. Tí ìkà bá rojọ́, ìkà kan ló máa dáa. Ẹ má jẹ́ ká overflog issue yìí, ẹ má dẹ̀ jẹ́ ká send the wrong signal sí àwọn èèyàn, because Yomi Fabiyi ló kọ́kọ́ break ẹ̀ wípé appeal court ló ní kàn fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀. And láti jọ́ yẹn ni mo ti ń search, because Yomi Fabiyi ló kọ́kọ́ break ẹ̀ ní àná àbí ìjẹta ní Instagram post tó fi síta pé appeal court ló ní kàn fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀. Láti ìgbà yẹn ni mo ti ń wá gbogbo major newspaper, mo ń ka gbogbo story tó ń kọ nípa issue yìí kí n rí wípé ọjọ́ wo ni appeal court yẹn jókòó, kí ni verdict tí wọ́n gbé kalẹ̀, of which appeal court judgement tí Yomi Fabiyi ń sọ, 2024 ni, because I later got that information from TVC tí wọ́n sọ wípé àwọn try láti find out wípé ìjọ́ wo la appeal court tí Yomi Fabiyi ń sọ yìí ló wáyé. Wọ́n dẹ̀ try láti béèrè lọ́wọ́ àwọn tí wọ́n wà ní appeal court, wọ́n ní kò sí irú judgement bẹ́ẹ̀ tí wọ́n gbé kalẹ̀ of recent, kò ṣẹlẹ̀ of recent. So appeal court tí Yomi Fabiyi ń sọ, Ni wọ́n ti dájọ́ appeal yẹn.
2024 ni.
Nígbà tí wọ́n appeal, nǹkan dẹ̀ ṣe ń gbà yẹn ni wípé nínú àwọn ẹ̀sùn tó fi kan Bàbá Ìjẹ̀ṣà tí wọ́n sentence ẹ̀ fún, ó dà pé wọ́n yọ ẹyọ kan àbí méjì, appeal court yọ ẹyọ kan àbí méjì kúrò ńbẹ̀. So ìyẹn ló jẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà tètè jáde. Cumulatively, 5 years bí nǹkan ló yẹ kó lò, but torí àwọn ẹjọ́ méjì mẹ́ta tán ti yọ kúrò ńbẹ̀ ló jẹ́ kó lò 3 years and some months. So Yomi Fabiyi should stop sending wrong signal sí àwọn èèyàn. Based on that lèmi náà fi ṣe fídíò tí mo ṣe lánàá. Appeal court kọ́ ló ní kàn fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀. Wọn ò dẹ̀ ṣẹ̀dá ẹjọ́ appeal court yẹn ń sìn. Ní tí appeal court ṣe, according to my findings, ni wípé wọ́n yọ díẹ̀ kúrò nínú àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn tán sentence Bàbá Ìjẹ̀ṣà fún, ṣùgbọ́n èyí tó kù, wọ́n ní ó jẹ̀bi ẹ̀. Òun ló fi lọ serve ọdún 3 àtoṣù díẹ̀ tó dẹ̀ ti jáde. So Bàbá Ìjẹ̀ṣà lo time tó yẹ kó lò lẹ́wọ̀n according to ẹ̀sùn tí wọ́n fi kàn tílé ẹjọ́ rí pé ó jẹ̀bi. Ìjìyà ẹ̀ṣẹ̀ yẹn òun lọ́dún 3 àtoṣù díẹ̀ tí Bàbá Ìjẹ̀ṣà lò lẹ́wọ̀n. Kò ń ṣe pé appeal court wá rí wípé kò jẹ̀bi gbogbo ẹ̀sùn tó fi kàn náà wá ní kàn fílẹ̀. No, èèyàn ò lè lọ appeal court lẹ́ẹ̀mejì. So Mr. Yomi Fabiyi, ẹ̀yin náà ẹ jẹ́ kó gun mí. Bàbá Ìjẹ̀ṣà ti lọ, ó ti bọ̀. Then Princess, my advice for Princess ni wípé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo fi wọlé pé à ń ṣe Ọlọ́run, ó ń dáríjì wá. Tá a bá dẹ̀ ṣe Ọlọ́run, tọ́lọ́run bá fi ìyà ẹ̀ṣẹ̀ wa tó bá fi jẹ wá, kò fi jẹ wá níjẹ wípé ká kú, ṣùgbọ́n ká ba lè yí padà. So correctional centers kò sí fún wípé kán lọ pààyàn. Ẹni tó bá ní kó lọ síbẹ̀, kó lọ lò wọ́n bá ìgbà níbẹ̀ kó ba lè learn ni. Bàbá Ìjẹ̀ṣà dẹ̀ ti lọ, ó ti learn, ó ti dé. I think Princess should also let it go. Ó ti jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀. Bàbá Ìjẹ̀ṣà ti jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ lábẹ́ òfin. Kí ló tún kù? Ẹni kí o lè sá, ó sá. Ẹni kó mú tọwọ́ ẹ̀ lẹ̀, ó múlẹ̀. Live video tí Princess ṣe níjẹta yẹn, I don't think it is worth it ẹ láti máa sọ wípé kí Lagos State Government wọ́n lọ forúkọ Bàbá Ìjẹ̀ṣà sínú àwọn kan tán ti hùwà ẹ̀ṣẹ̀ kan, kíníkan kíníkan. All those are needless. Ìjọba mọ̀ nǹkan tó yẹ kán ṣe. Ìjọba yẹn náà rí i pé Bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi, wọ́n fi sentence ẹ̀, ó dẹ̀ ti lọ, ó ti lo iye ọdún tán ní kó lò. Mo dẹ̀ believe pé ó ti máa learn. Case yẹn dẹ̀ máa tún jẹ́ kí àìmọye àwọn èèyàn kan máa dáàbò bo àwọn ọmọ wọn obìnrin, kan máa expose wọn jù sí ọkùnrin, pàápàá ẹni tí kò ń ṣe family tàbí tí ò ń ṣe bàbá wọn. Àìmọye àwọn èèyàn gan tó jẹ́ bàbá ọmọ these days là ń rí tí wọ́n ń defile àwọn ọmọ wọn tó jóbìnrin. So kí Princess ṣáà calm down. You presented a very good case. Ilé ẹjọ́ dẹ̀ ti sọ wípé Bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi, ó dẹ̀ ti lọ lo sáà tí wọ́n ní kó lò láti mọ̀. Now Bàbá Ìjẹ̀ṣà, advice mi fún Bàbá Ìjẹ̀ṣà ni wípé ojú tó ríbi tí ò fọ́, ẹ jẹ́ ká gbà pé ojú yẹn ò lè fọ́ mọ́ láéláé ni. Kí Bàbá Ìjẹ̀ṣà náà ṣe jẹ́jẹ́. Gbogbo wa nìṣòwò ògún, ọkùnrin lèmi náà, gbogbo àwọn ọkùnrin la need láti ṣe jẹ́jẹ́ lórí ọ̀rọ̀ obìnrin. Ibi tí kálukú wa tá a weak sí ló lè yàtọ̀ ọ̀tọ̀, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ obìnrin, gbogbo wa la kì í ṣe saint. Kí Bàbá Ìjẹ̀ṣà náà kó calm down, kán dẹ̀ mọ ohun tí wọ́n máa máa sọ, kán wà very careful nípa ọ̀rọ̀, then kí wọ́n wà very careful láti máa grant interview. Tán bá dẹ̀ grant ẹ̀, kán sọ̀rọ̀ mọ́ níwọ̀n, kán ṣàṣọ ẹnu, kán mìṣọ́nu, kán dẹ̀ wà very very careful and also be prayerful. Sincerely speaking, I don't have anything against him, but èèyàn tó bá ṣẹ̀, ó gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀. Ó dẹ̀ ti lọ, ó ti bọ̀, ojú ẹ̀ ti rí tó, ó ti jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀. Ṣùgbọ́n kí Bàbá Ìjẹ̀ṣà ṣe sùúrù, wọ́n calm down, wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí ọ̀rọ̀ obìnrin. Tí wọ́n bá níyàwó ńlé, kí wọ́n lọ fẹ́ yàwó. Wọ́n bá dẹ̀ fẹ́ ní anything pẹ̀lú obìnrin, kán make sure pé ẹni yẹn jẹ́ obìnrin tó wà mature, tí kò ń ṣọmọ kékeré, débi wípé ayé á rí yẹn sọ nípa wọn. Kí wọ́n má dẹ̀ gbìyànjú láti ránró, because ẹni tí wọ́n rò wípé ẹni bí ni òun ló jẹ́ kí n jìyà, ẹni yẹn lè má jẹ́ níbí o, ó jẹ́ ó kàn wọ́ Ọlọ́run láti fi wọ́n pamọ́ ni. Ewé kan ò ní bọ́ lára igi láyé, kọ́lọ́run ọba òkè kó má mọ̀ sí. Ogun tó ti ṣẹ́ kò ní gbérí. Mi ò dẹ̀ gbàdúrà kọ́lọ́run jẹ́ kírú ẹ̀ kó tún kù lẹ́yìn.
Kò ní kúrú ẹ̀ lẹ́yìn mọ́, kò kú lẹ́yìn mọ́, àfihàn re fún Bàbá Ìjẹ̀ṣà as from now. Ire o.